الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹrẹ àti ìgẹrẹ kó sì gbére lórí Annabi sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn alátẹ̀lé títí èdórí gbogbo olùtẹ̀lé orípa súnà Annabi sallallahu alaihi wasallam ti di ọjọ́ alkiyama. Abẹ́ Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa, ìjókòó wa ti ìrọ̀lẹ́ tèní, kọ́lọ́run ọba kí ó ká sí ọ̀kan nínú àwọn ìgbésẹ̀ tàbí sórí láyé àti lálkìyàmà. Pàápàá jùlọ ọ̀rọ̀ wa ó tó ọpẹ́, ó sì gba kí a mọ jírẹ́bẹ̀ sọ́lọ́run, torí pé a ti bára wa lórí dáadáa ní ìsínde ọ̀kan nínú àwọn ọjọ́ tó lóore nínú ìgbésí ayé wa tí ó bá àwọn ẹlòmíì lórílẹ̀ ayé. Torí náà àwọn ọjọ́ ayé tẹ́dà mọ́ lò láyé tí ẹ mọ́ fi rú rẹ̀ tọrọ pé àwọn ọjọ́ oríire, pàápàá jùlọ àwọn ojúmọmọ, àwọn mẹ́wàá tí àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah, ọ̀gá ni wọ́n débi pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa fi àwọn ọjọ́ yẹn búra nínú Suratul Layl. Gbàtàwọ̀ wa ti ẹ̀kójọ ní ìsíndé ọjọ́ yẹn, torí pa ti mọ̀ pé tá a bá ti kí magribi tán àti wọnú ọjọ́ míì, torí òru lè yẹn kọ́kọ́ mọ́ lò, àwáṣẹ́ lu ọ̀sán rẹ̀. Lákòókò yìí tá ń sọ̀rọ̀ nísìn, a ti wà ní yaumul khamis, ló fi jẹ́ pọ́ mọ́ tá a bá bí ní kété tá ń sọ̀rọ̀ yìí, ọjọ́ wo la kó jáde? Ọjọ́ alàrúbá, àbí ọjọ́ alàrúbá la kó jáde. So àti bí ìjọ àlàmísì lásìkíní la bí. Ṣùgbọ́n lọ́dọ̀ ẹni tí ó bá mọ̀, àwọn sọ pé wọ́n bí ní ọjọ́ làwọn pè náà, wọ́n kọjọ́ alàrúbá ní wọ́n bí ní, bẹ́ẹ̀ ni ọjọ́ tọ́sí láìsí kíní la bí ọmọ yẹn. Irú àwọn èèyàn á rí pé ẹjọ́ lè mọ́ wá lórí rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn láwùjọ, torí pé àwọn ọmọ wọn òwúlẹ̀ kò lá ọjọ́ yẹn. Ṣùgbọ́n àtàjẹ́ mùsùlùmí tó ẹkọ́ ń ta wá sí láì náà ní ká sin lọ́hùn, gbogbo ìlànà tá a bá gbà sin lọ́hùn ọba ẹlẹ́dàá wa yẹn tí òfin ní dàrú mọ́ wa lójú láàmọ́ fọkàn sí pé ìgbà wo lọ́jọ́ gan bẹ̀rẹ̀. So látàntorí báyìí a ti kó sínú mẹ́wàá Zulhijja, tó jẹ́ pé gbogbo ẹni tí ó bá pẹran kábàbí iná wọlé, a ti mọ̀ pé ó ti di ọ̀wọ̀ tá a gbọ́dọ̀ bọ̀wọ̀ súnà pé àní gé kaná wa mọ́, àní fárun wa mọ́, so gbogbo kódà bí ẹ̀ bá mọ́ jọwọ́ yóò gbìyànjú sóti kò ní mọ́ ti ọwọ́ jẹ, kò ní mọ́ gẹ́ tọ́wọ́ pé ó fẹ́ pẹran. Ṣùgbọ́n kò dí obìnrin lọ́wọ́ láti dirun, kọ́kẹ́ mọ́ yọ sísọ́ọ̀sì sínú rẹ̀ kóun fẹ́ gé irun òun, gẹ́gẹ́ bí ò sí dáwà náà lọ́wọ́ láti pé báyá ká ya irun àgbọ̀n wa. Tá a bá ń ya irun àgbọ̀n dé, tó bá bọ́ọ̀lẹ̀ ọbọ̀ọ̀lẹ̀ fúnra rẹ̀, ó yàtọ̀ sí pé àwa là ń ja kúrò, ó sì kíni ọjà fúnra rẹ̀ yàtọ̀ sí àwa là ń ja. Nínú àwọn ọ̀sẹ̀ tí a mọ̀ sí nínú àwọn ọjọ́ yìí ni. Bákan náà a kún fún ìdárúkọ Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Àwọn ọjọ́ àdíkìrí náà ni àwọn ọjọ́ tá a kó sínú rẹ̀ yìí. A kún fọ́pọ̀lọpọ̀ sọ́dákọ̀ ní ṣíṣe, torí pa Nabi sallallahu alaihi wasallam jí orin ilẹ̀ fún wa pé nínú ọjọ́ tọ́lọ́run wọn tó fẹ́ràn àwọn ṣẹ́ dáadáa jù, tó ẹ́pẹ́ àwọn ṣẹ́ dáadáa nù rẹ̀ sì lọ́lá náà ni àwọn mẹ́wàá yìí. Kódà tá débi pé wọ́n bi Ànábì léèrè pé a ẹni àwọn ọjọ́ yìí lọ́lá, ọlọ́lá ju kéèyàn lọ sí ogun ẹ̀sìn gan lọ. Ànábì náà yàfẹ́ tó bá lọ sógun, àtowó rẹ̀ àti gbogbo dúkìá rẹ̀ àtẹ̀mí rẹ̀ tí ó wá sẹ́rí, òun nìkan níṣẹ́ rẹ̀ fẹ́ lè dọ́gba àwọn tó bá iṣẹ́ rí nínú ọjọ́ mẹ́wàá oṣù Zulhijjah yìí. So káwa náà kí á múra àtìmí àtẹ́yìn kọlọ̀nkọ́ kàákúnná tí ó rí sẹ́nà sí àtẹ̀ntọ́lọ́wọ́ bó rí gbà lọ́wọ́ rẹ̀. A rí kọ́rọ̀ wá tọ́pẹ́ fún èyí tí àwa náà fi síndì ọjọ́ yìí. So a sì tún bẹ lọ́n kọlọ̀ jẹ́ kọ́kọ́ gbẹ̀yìn ọ̀ràn wa látàntorí pé kíni kọlọ̀nkọ́ gbà ní ọwọ́ wa ní ẹ̀sìn, kó sì fi ìyọ́nú rẹ̀ sẹ̀sẹ̀ fún wa. Nísìn báyìí a máa tẹ̀síwájú lórí àkòrí ìbánisọ̀rọ̀ tá a wà ń bẹ̀.
Èyí tí ṣe Àdísà Nabi sallallahu alaihi wasallam, èyí tí wọ́n fi dá oníbèèrè lóhùn nígbà tó béèrè pé kí ni ó tá ń pè ní àtàmáìm wàtíwàlà. So àwọn wá wò pé kákúkú gbé odidi àdísì yẹn wá, wọ́n wá gbé wá bá Nabi ṣe sọ pé inna ruqa wàtàmáìm wàtíwàlà tashirk, gẹ́gẹ́ bó ṣe wá náà àdísì tí orinlẹ̀ àti wá gbálà lórí tí ń jẹ́ àrúkọ, èyí tí a ṣàlàyé rẹ̀ fún wa níbi ìdánilẹ́kọ̀ọ́ méjì sẹ́yìn. Ní yọ̀ǹda Allah subhanahu wa ta'ala, a wá bọ́ síbi kí là ń pè ní àtàmáìm. Àtàmáìm yìí òun náà ni gbogbo nǹkan bẹ́yẹn bá ń so kọ́ ara, àbẹ́yẹn ń rì mọ́lẹ̀, àbẹ́ àwọn tọ́jọ́ bẹ́ẹ̀ tọ́jọ́ bẹ́ẹ̀ tọ́jọ́ bẹ́ẹ̀. Nínú àdísà Nabi sallallahu alaihi wasallam yìí, Ànábì ní mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, àrúkọ́, ògèdè, ọfọ̀, gbogbo àwọn ọ̀rẹ́ ohun tá ti gbọ́ sẹ́yìn yẹn, àti àgbékọ́ àti ògùnfẹ́. Sàpé ògùnfẹ́ yẹn òun lè wá kọgbà ọ̀nà rúkọ̀ wá, wọ́n mọ́ pọ̀fọ̀ láti fi sògùnfẹ́. Ló fi jẹ́ pé obìnrin tí bá mọ́ tọrọ ẹ̀ ọ̀dá kìíní, ẹ̀dá kan fún mi lówó, ẹ̀dá kan ṣe kìíní kan, àbálá tẹnujẹ, so wọ́n kẹ́ lè gbá nǹkan mú nǹkan, ó kọ́dọ̀ lè jẹ́ búrẹ́dì lásán, wọ́n lè pe gbólóhùn sí tọ́wà ti jẹ́ problem ti dé bá nẹ́nì nù. Bọ́ bá sùn báyìí, yọmọ rẹ̀ tó fún búrẹ́dì ẹ̀ sì ní á so òun yóò tó lè mọ́ sí ọpọlọ rẹ̀ ò ní sí nǹkan kan míì mọ́, ọpọlọ rẹ̀ ò ní símbò míì mọ́, kódà bí owó sójíé wọ́n lè sọ̀rọ̀ síbẹ̀, jẹ́kọ́ tó máa ti sọ̀rọ̀ síbẹ̀. So kódà àwọn yẹn aláburú débi pé wọ́n lè gbé oúnjẹ kalẹ̀ báyìí, wọ́n ó sì sọ̀rọ̀ sí, wọ́n ó sì mọ́ jẹ́ inú tí wọ́n kọ́ ni yóò sì mọ́ lọ ṣètọ́ ni ó sì mọ́ gbé lọ nú ẹni tí wọ́n fẹ́ kọ́ lọ. So ló fi jẹ́ pé ìtumọ̀ àtiwálà, so ó lè gba ọ̀nà rúkọ̀ wá, ó sì lè gba ọ̀nà tàmáìmù wá. Náà wà tàmáìm wà máa yuhallaq, òun náà ní nǹkan tó wọ́n gbé kọ́. Ní tẹ̀síwájú wọn ní kullu ma yu'allaqu ala al-abdal, gbogbo nǹkan tí yẹn bá ti fi ń kọ́ sí ara, káwa ní ọmọ wa tú palẹ̀. Òka níbo ni ó wà? Lọ́wọ́. Sí ara ni ọwọ́ yẹn àbí ara kọ́? Ìkọ́pá níbo ni ó wà? Òǹdè níbo ni ó wà? Ìgbàdí níbo ni ó wà? Tó ní ṣe pẹ̀lú irú àwọn nǹkan bẹ́ẹ̀, á pè òun náà ní alkini àtàmáìm, ó kọta fún òun náà nìyẹn. Kọ́dà tó wẹ́ pé àdó wọn ní kẹ́nìkan ó gbé mi, sọ̀kọ́ àwọn mímọ́ gbé nǹkan mi, ibo ló gbé sí? Kọ́dà lákòótán, tó bá ti jẹ́ pé kèèsè yàtọ̀ sí àjẹ́ ara oúnjẹ tá a mọ́ jẹ tí èsè dán, yàtọ̀ sí àwọn nǹkan tá a nẹ́bí júwe, gbogbo tó bá ti pè ní àjẹ́ ara tó jẹ́ pé yóò mọ̀ ṣe iṣẹ́ tó tako iṣẹ́ tí Ìsìláàmù ní kí nǹkan yẹn ó ṣe, tó díẹ̀ nísìn, tó bá pé bóyá ó ṣe jẹ ni ó ṣe kí nǹkan tó bá pé inú ara lọ́sàásì kí n ló gbé sí, yóò mọ̀ jẹ́ àtàmáìm ìní lákòótẹ́ fún tara. Wọ́n ni àwọ̀ ala almuhallat, àwọ̀ gbogbo nǹkan tí wọ́n bá fi kọ́ sí àwọn ààyè, ó lè jẹ́ ṣọ́ọ̀pù, ó lè jẹ́ ilé, sọ̀pẹ́ wọ́n fẹ́ wọnú ilé mi, ẹnu ọ̀nà àbáwọlé wọn, wọ́n lè fi gbálẹ̀ síbẹ̀. Ó tún wọ́n pé inú ilé ta ni? Inú ilé tí wọ́n ń ṣẹbọ sọ́lọ́run. Ibòmí wọ́n lè fi kọ́kọ́rọ́, omi wọ́n lè gbé kòkò síbẹ̀, omi wọ́n lè gbé àdó síbẹ̀, tó díẹ̀, omi ó lè jẹ́ ìgò ni wọ́n gbé síbẹ̀. Wọ́n kà jẹ́ pé tó bá yàtọ̀ sí, kódà tó bá yẹ pé ìgò oògùn kan náà lẹ́sẹ̀ tí wọ́n ní kọ́mọ́ kanlẹ̀, bóyá oògùn gìrì àbó oògùn kìíní kan tí ọ̀la dán lọ, tó wọ́n ní bóyá gbé kọ́lá rọ̀ ògì pé torí pé tó bá kanlẹ̀ ó lè reduce potency oògùn yẹn. Ẹni tó bá ń làákà igi ò ní gbé ní sí kíni sẹ́nà ní àbáwọlé rẹ̀, àbí ẹ̀kọ́ ni? So àbí kódà kọjá pé tíra lẹ́pa tó rápàdà débi àwọn ọ̀rọ̀ lórí rẹ̀ kákó lákòótán, torí pé bí yóò gbé wá ni pé kọ̀tí ìyẹn wò ṣe istisna. Àwọn tó sì ṣe istisna kí wọ́n gbára lé apàdà débẹ̀ táwọn fẹ́ yọ àwọn àgbékọ wọn ń pa tíà sódíé, àbáwọn òka tí wọ́n láti mí sí, àbẹ́ tí wọ́n kọ́ ọkọ̀ Ọlọ́run sí, àwọn tó fẹ́ yọkù mbẹ́ kí wọ́n gbára lé sóòótọ́ sí lọ̀rọ̀ wọn. Sẹ́ńtọ́ ẹ̀ká tẹ̀lé ni wọ́n, Àbánẹ́bì láṣẹ kíni látẹ̀lé àwọn àfitì tí wọ́n fi tì sọ́dọ̀ àwọn sọ̀hábà kan, àwọ́dọ̀ àwọn sálàfù kan, sóòtọ́ làwọn ọ̀rọ̀ yẹn àgbà wọn yẹn náà yẹ̀wò. Ọwá ní àti gbogbo tó bá ń gbé kọ́ sí àwọn àyè, àwọn ala sayarot, àbí lára mútò tọ̀kẹ́lómi lè fi ìyarun òyà yóò fi síbi mútò rẹ̀. So ẹlòmíì ó lè jẹ́ owó ẹyọ ní ó fi síbi mútò rẹ̀, àbí nǹkan yòówù láwọn kéré sí tẹ́yìn náà ti lè mọ̀ ju èyí tèmi ń sọ yìí lọ. Kọ́dà ẹlòmíì ó lè jẹ́ bàtà ẹsẹ̀ kan, bàtà ẹsẹ̀ kan, ẹ̀kọ́ mọ̀rí kìí kó fi dẹkọrétì ọkọ̀, ó lè jẹ́ bàtà ẹsẹ̀ kan, kọ̀bá wa jókòó lé kó fi sábẹ́ síìtì, kọ̀bá fi sínú dashboard, àbálẹ̀ mọ́ pé wọ́n bá tẹ́mi ò tí lọ́kọ̀ mọ́ lọ́mọ́ dashboard, ẹlòmíì kọ̀bá sì lọ fi síbi full light ìmẹ̀lódé mọ́ níbi kìtẹ̀ sáà ní mọ̀ pé òun ti mọ bí tí nǹkẹ́ wà lára ọkọ rẹ̀. So lìtìkọ́ ilẹ̀ àì bí záàmìhìn, wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan yìí bóyá láti fi preventi ojú burúkú. Fayu'allikuna ala abdanihi, wọ́n lè fi sára wọn, wọ́n lè fi sílé wọn, wọ́n lè fi sí kọ́lá. Ẹlòmí ó lè jẹ́ pé ìmọ̀ ọ̀pẹ ni ní ó fi sójú ọ̀nà, ẹlòmí ó lè jẹ́ ewé kan, kọ́lá ẹlòmí ó lè jẹ́ pé iyọ̀ ni ó gbé sójìgbọ̀n àbí epo pupa. Kódà lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àáfàá tí ṣètọ́ni ti sìn lọ́nà, wọ́n mọ́ ṣe dùn áwù kan, wọ́n lè pé pàtàkì wọn bá fẹ́ ṣe kẹ́jẹ́ àwọn ọmọ ọgbẹ́ àfi káwọn gbé epo sí òjìgbọ̀n. Kódà àdúrà yẹn náà, àdúrà tí ọ̀bẹ kọ mu náà ni. Yọ sọ pé Ọlọ́run òun páyà rẹ o, òun sì ń páyà àwọn tí ò páyà rẹ o. Ẹ̀rí ẹgbọ́rọ̀ yẹn sàkọ́sọ́ wala takhshaw nasa wakhshawni wala takhshawhum wakhshawni. Yọ wà Allahumma inni akhafuk wa akhafu man la yakhafuk. Yọ wà pé wa bi akki man yakhafuk. Sọ pé bí akuwo ni káti ẹ̀ tàbá fẹ́ fún lọ́rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ aku as-sa'ilin tí a fọ́ àṣẹ Islam Taymiyyah tí wọ́n tú nínú tíra àwọn at-tawasul wal wasila, ikúbáyá tàbá tí ẹ̀ fẹ́ sọ pé ìtumọ̀ yẹn fẹ́ lè lọ, a lè pé aku àwọn tí ń bẹ Ọlọ́run ni pé Ọlọ́run ló wọ́n gbàdúrà wọn, pé à ń fi ohun tọ́lọ́run lóun ó ṣe bẹ Ọlọ́run ni, kìí ṣe aku àwọn ẹni yẹn kọ́ là ń fọlá àwọn bẹ Ọlọ́run. Tàbá tí ẹ̀ fẹ́ sọ pé bóyá àdìsí yẹn ṣe kíni ọlálàáfíà. Àwọn wa sọ pé wọ́n bí akí máa ń yà áfúkà ìkfíní sharra man la yakhafu, kí ló ń dára rẹ̀ láàmú sí? Hasbunallahu wa ni'mal wakil, Allahumma kfini bima shi't. Láwọn àtàdísì rẹ̀ rinlẹ̀ tí ó bùkátà kọsẹ̀ wí àwọn àdúrà kan jẹgbẹjẹgbẹ tó rújú, ò bùkátà àti jorógbó, ò bùkátà àti jòbì, ò bùkátà àti gbé nǹkan kẹ́kọ́, ò bùkátà àti gbé nǹkan sójìgbọ̀n, sáṣẹ̀dù áwò yẹn tó ráwọn tó ṣe é lánàá níjọ́ tí wọ́n ṣe yálà níjọ́ wọ́n jọ Ànábì wa Ibrahim sínú náà, hasbunallahu wa ni'mal wakil, bas ohun tó wí náà nìyẹn. Àgbọ́ pé Báyọ̀ fi para àbí ọ̀hìn tí tíra ó gbé kọ́rùn àbóṣe kìíní kan, ó wí náà. Níjọ́ tá nẹ́bì lọ sójú ogun tó wọ́n sọ fún wọn pé àà wọ́n ó ṣe ibọ́ sẹ́sẹ́ sójú wọn sọ fáwọn sọ̀hábà bẹ́ẹ̀, aya alladhina qala lahumun nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imana wa qalu hasbunallahu wa ni'mal wakil. Kódà wọ́n ń wí níjọ́ yẹn láti fi declare, láti fi àfáàmù ní pé gbogbo ohun tẹ́ ń wí yẹn kò lè kò threaten wa, kò ṣẹ̀rùbà wa. Ọlọ́run wá ń kà á sí pé wọ́n ń sọ fáwọn kèfèrí pé àwọn ọ̀páyà Ọlọ́run ti tó àwọn ń declare fáwọn kèfèrí. Bákan náà ó tún wà ní mansila dùá pé Ọlọ́run ọba o mọ́sà tó fún wa o. Lórí jẹ́ pé náà wàsíkà tó náà wọ́n ṣe ó lè wá ní sígá bí pé yẹn rìpọ́tù wípé asbi Allahu wa ni'mal wakil àbí asbunallahu wa ni'mal wakil. Tàkà ọmọ wò bí pé ń declare pé Ọlọ́run ti tó fún mi. Ọbọ̀ òṣèṣọ́ sọ pé Ọlọ́run ti tó fún ọ̀yẹn náà, tí ìṣe rẹ̀ sì jọ́ lóòótọ́, tọ́lọ́run sì rí pé lóòótọ́ lọ́run sọ gbólóhùn yẹn, ìṣe rẹ̀ jẹ mọ́, ìṣù tó ń wà ń pò pé òun ṣe tọ́lábù pé kọ́lọ́run ó ṣe kí ni kọ́lọ́run bá kó tó fún ọ. Tí wọ́n bá ti wá rí bẹ́ẹ̀, ohun tó gbẹ̀yìn àwọn tànáà ni pé fanqalabu bi ni'matin minallahi wa fadl, ọlá àti ìdẹ̀ra ní mọ́ gbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀. Aburú tí wọ́n rò pé ọkẹ́ wọn ẹ̀kọ́ tó á ní kí wọn, lam tamsasuhum su'un, Wattaba'u ridwanallah wallahu dhu fadlin azim. Ló yẹ gbogbo tẹ́ bá ń gbé kọ́ ara àbílé nígbàtà tí wá ní gbogbo àwọn nǹkan tí wọ́n fi sáwọn àyè, ó tún wọ́n pé àrìmọ́lẹ̀, àwọn nǹkan tí wọ́n rì mọ́lẹ̀, ó ṣe ní láàánú àwọn ilé ìtajà mùsùlùmí èyí tó bá bá pé wọ́n ti hú ilẹ̀ níbẹ̀, tó sì rámì pé wọ́n túnlẹ̀ rẹ́, pé wọ́n ti rí nǹkan mọ́bẹ̀, ó sì rí pé wọ́n gbé nǹkan kọ́. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ mi fi kàlẹ́ndà sẹ́nu ọ̀nà kèrè pé kàlẹ́ndà ohun tí wọ́n náà ṣe tójú ń tì ọ́ láti gbé hẹ̀ pẹ́lẹ́ bọ ní ọ́ báyìí kò sì pa á mọ́tò. Ọlọ́run ọba mọ̀ àwọn tó bá yìí dé kí wọ́n ti mọ̀ pé a bọ́ọ̀sì tó kẹ̀ sójú ọ̀nà yìí kèé ṣe ti nǹkan kan, kọ́dọ̀ mi lè gba aago síbẹ̀. Bàbá ní ẹ̀gbọ́n oníyàá oníbàbá tí irú báyìí ń bẹ lọ́wọ́ wọn, báwọn sọ̀rọ̀ kọ́ mọ̀ kú lẹ́lẹ́bọ, torí mélòó mélòó lẹ́ni tí ń kírun láyé tí ò ní sínú mùsùlùmí lálùkìyàmà. Ṣé láwùjọ wà yìí ṣé lè yọ̀ wá pọ̀? Ilé ìtajà mélòó láàdé tà ní bá àgbékọ́, bàbá bá àgbékọ́, sàní bá rì mọ́lẹ̀, bàbá bá rì mọ́lẹ̀, sàní ṣé wọn ò sí Àbù wọ́n lẹ̀, ìtọ́ ti fi wọ́n lẹ̀ bọ́n ọba ìsè yẹn, ṣé wọn ọ̀dà nǹkan sínú tó ń fẹ́ kẹ́ jẹ, ṣé wọn ọ̀sàbù sínú ọbẹ̀, àbí tí wọ́n fi sójú àrò bí wọ́n ń dáná pèsè bíbí ilẹ̀ sáà mọ́ gbọ́bẹ̀ sí. So gbogbo eléyìí báyìí àbínú gba owó kọ́dà bí wọn náà bá jẹ́ kọ́dà ọlọ́kadà mi náà ní, ọlọ́kadà mi náà ní, ó lè jẹ́ ní àpò owó wọn ní kọ́ ọmọ jù sí àpò tó ń kówó sí, ó lè jẹ́ pé wọ́n ní ó gbé kọ́rùn rí tó bá ti jáde láàárọ̀, ó lè jẹ́ pé wọ́n ní bí machine rẹ̀ nbìkan ní kó kì í bọ̀ níbẹ̀, pé kódà bọ́ bá ti gbé wọn báyìí, iye tó bá ti pé wọn ní yí wọn mọ̀ sán lọ náà ni. Àbí kẹ̀kẹ́ wọ́n sì ní kọ́ ọmọ fẹ́nu kàn tó bá ti la, àbí wọ́n ti fẹ́ sọ fún wọn pé 500 nígbà ó, pé wọn ní mọ yọ̀rọ̀ rẹ padà, ayé ara rẹ lọ ń bàjẹ́, tọ́rọ èèyàn ní mọ sílé ìkọjẹ́ mùsùlùmí. Ó ní aw ala mumtalikatihim, àbí nǹkẹ́ tí wọ́n ní kápá lórí ẹ̀, ẹlòmínà ní dúkìá sàpé àti dákọ̀ ọkọ̀ ẹlòmí kọjọ́kọ̀ ẹlòmí ó lè jẹ́ pé ibi ilẹ̀ rẹ̀ náà ni wọ́n lọ rí nǹkan mọ́bẹ̀ kán wà gbá sí ní jẹ́ bí certificate of occupancy tó ṣe C of O, pé CO ẹlòmí lòògùn pé bẹ́ẹ̀ nìkan bá dé bẹ́ẹ̀ kọ́dà kọjọ́ ọmọba yóò kú ni, wọ́n fẹ́ jápá yẹn ni. Ṣèbárí náà àwọn sálàf tọrọ lẹ́dà wọn pọ̀ àtẹ̀yẹn dúkìá dá wọn yẹn pọ̀, ẹni tó gba dúkìá rẹ̀ wọ́n náà ẹ̀tọ́ mọ́ wá ọ̀nà tí ó sọ ọdún lórí ibú wájú Ọlọ́run ọba. Ẹ̀mí lè kóhun ti pààlè lé ilẹ̀ òun, kódà wọ́n tó jí àgbẹ̀ tó dáko mọ́ lọ fi oògùn kọ́, ṣé bí oògùn lẹ́lòmí lọ fi kọ́ lórí pé wọ́n ń sa ọmọ kájú lásán tíyàwó ẹlòmí bọ́sálì kìyàmà pé wọ́n lọ ń jí ọmọ kájú òun sà, àwọn ọmọ ẹ̀ náà ní jí sà, àwọn ìyàwó rẹ̀ náà ní jí sà, ó sì lọ fi idán kan síbẹ̀. Ẹ̀wájá wò ó ṣe kúfúrù ọtọ́ pòfo ẹ̀mí, ó tún pààyàn, kúfúrù tí lọ ìlọ́pàáyàn. Ẹjẹ́ àwò látàrí báyìí báyọ̀kọ̀ là ń dá àbí nǹkan yóò ta àbùkátà ká mọ́ lọ sóògùn tá mọ́ gbé kọ́bẹ̀ àbá mọ́ rì mọ́bẹ̀, Ọlọ́run bá là mọ́ fi sọ nǹkan, torí pé ìṣe gbogbo àwọn nǹkan yìí ń bẹ nínú pé àgbà Ọlọ́run ọba ní olùṣọ́ lólùdáàbòbò, àgbà Ọlọ́run ọba ní olùfà oore wádùn ẹ̀dá, àti tako àwọn àyà Alukur'an lọ́lọ́kin ọ̀jọ̀ kan tá a bá ti ń ṣe léyìí, torí pé kìí ṣe pé ìdáàbòbò aburú nìkan làwọn yẹn ń torí ẹ̀gbẹ́ nǹkan kọ́ra, wọ́n tún ń lò láti fi fa oore wá sí ọ̀dọ̀ wọn. Ṣàtọ̀ pé tẹ́ máa ń foore wá sọ́dọ̀ rẹ̀, ìtọ́ ti aburú náà ni ó ti kó sábẹ́ rẹ̀ náà kọ́. Ṣùgbọ́n torí báyìí ó ní yattaquna biha al-ayna bizami'in, lọ́dọ̀ tí wọ́n ń lérò wọn ni pé àwọn fi ń pìrìfẹ́ǹtì ojúkójú. Wọ́n ní fa'adha manhiyun anhu, eléyìí alukur'ani jáwa lọ́wọ́ ń bẹ̀, sunna nabi ṣe kíni ọjà wa lọ́wọ́ ń bẹ̀, li'annahu shirkun, torí pé ẹbọ ìmọ̀rún pẹ̀lú Ọlọ́run ọba Allah òun náà lélẹ́yìí. Kama qala sallallahu alayhi wa sallam, bá nabi kí àtọ́ ọlọ́nkọ́ ọba bá nabi ṣe sọ pé inna ruqa wat-tama'im wat-tiwala shirku. Ànábì ka mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀fọ̀, ògèdè, wọ́n náà mọ́ tó ń jí pé láàárọ̀. Kódà àti sọ fún wa nídàlẹ́kọ̀ọ́ àìmọye ẹlòmíì lárúbáwá ní pọ̀fọ́ tiẹ̀, Lárúbáwá, àwọn kọkókọ iná ẹ̀ ní pé tó ń gé ọmọ túnmọ́ rẹ̀. Àwọn àsomọ́ra, kódà ẹlòmíì ó lè jẹ́ pé ọmọ ń wúkọ́, kọ́kọ́rọ́ tẹ̀ ń so sí lọ́rùn yẹn, kò sọ́nà tẹ́fẹ́ gbà púrúfù rẹ̀ kó fi jóògùn àbí gbóná mú ọmọ. Kódà ọmọ yín, ọmọ Ọ̀yọ́ àbọ́mọ fẹ́ hu yín, àwọn ẹ̀lẹ̀kẹ̀ tó mọ́ tà yẹn, ìtẹ́ ìmọ̀ so mọ́ ọkọ́ mọ́ tètè rìn, gbogbo àwọn eléyìí náà ẹbọ ni o. Ló jẹ́ pé tíwọ̀ bá ṣẹbọ, ọ sọ báwo làwọn ìyàwó rẹ̀ ò ṣe ní ra ẹbọ wálé. Kódà àwọn báńgùsì tó mọ́ fi sọ́wọ́ yẹn, sọ gbogbo ẹ̀ ní ẹ̀kọ́ lásán ìtọ́mọ́ta pé wọ́n fi sọ́wọ́ ọmọ kékeré. A wá béèrè pé àwọn ọmọ ń bẹ tí gbogbo nǹkan tí wọ́n lò wọ́n tó wá bẹ́tà àwọn ọmọ tí wọ́n ń lò gan. Nǹkan kan ò sí wọ́n, wọ́n hu yín wọn tó kọ́ lọ́run ti dá apá hu yín rẹ̀ èyí ó sì mọ́ jáde ṣáájú ara wọn. Kódà rí àwọn tí wọ́n bí tí wọ́n lò bí ọdún bí 2 nù ìyá àwọn tó yẹ pé gbogbo development ẹ kó dé bá wọn láyé wọ́n hu yín wáyé ni. Nígbà tí yín wá hù gan ẹsẹ́ bá kẹ́nẹ̀ sáìsì rẹ̀, ẹlòmíì tẹlòmíì ní space, tẹlòmíì tó gbọ́mọ pọ̀n ṣe eyín tẹlòmíì ó ní dọ́bù dọ́bù ni láyè kan ṣoṣo, eyín méjì ló jáde níbi kan náà tó tẹ̀léra wọn. Yorùbá náà sọ pé mélòó àwọn fẹ́ kà ní adípèlé tó kí méjì méjì gúnra wọn, tó wọ́n sọ pé 32, tẹlòmíì ju 32 lọ. Ṣe bọ́lọ̀ ló tó bẹ́ẹ̀? Nígbà tí tí ń dá wa ló ti mọye nọ́mbà èyí tá gbé wa, báwọn ó ṣe sẹ́ẹ̀tì rẹ̀ tí wọ́n ní mọ̀ káwọn chain àwọn machine tẹ́ ń gún ní ọ̀jọ́ra wọn, àbí ẹ̀kọ́ èyí tí ó wẹ́ chain tinú ẹ́ńjìnì ọ̀tọ̀. Ọlọ́run náà ti position eyín ẹ̀wọ̀n molar, premolar, incisors. Ẹnìkan kọ́ ló sọ fọ́lọ́run pé sàwọn kan báyìí tó bá fẹ́ gé nǹkan òun lẹ́ẹ̀fi gé, tó bá fẹ́ fọ́ nǹkan òun lẹ́ẹ̀fi fọ́ nǹkan. Ẹnìkan kọ́ sọ fọ́lọ́run. Sẹ́lẹ̀ lẹ́wọ̀n àti ẹ̀pẹ́ bùkátà ìsomọ́dì kan, ìgbékọ́ra kan, kọ́mọ tó ṣe kíni kó tó wù yín. Ṣé eyín tí yín àbẹ́yìn tọ́lọ́run ọba? Eyín tí ó jáde látara ẹran tí ẹ jẹ́ pé egun ibì kan wọ́n mú tí wọ́n fi ṣe gbogbo ẹ̀ pátápátá náà tó jáde àti irun àti gbogbo ẹ̀ náà mo ló ti jáde rí látara omi tá àti ẹ̀ lè explain. Bẹ́ẹ̀ ni kọ́ bá òun kòkòrò tí ó da òkòrin aluminium náà ní ọwà tí ẹ̀ dá omi. Ọlọ́run wá fi omi, ó fi dá ẹran, ó fi dá ẹ̀jẹ̀, ó fi dá kasan, ó fi dá eegun, ó tó fi dá òkèòkè, ó tó fi dá irun. Nínú ẹ̀rẹ́ lè kẹ́nẹ́ tó ti jáde. Ọ̀yàtà ní ọ̀rẹ́ explain rẹ̀ fún wa pé ó ti ń bẹ lára rẹ̀ ní sílẹ̀ yẹn làwa ní gbé àlámọ̀rí bá ṣe tọmọ tó fi á jẹ́ pé á jìnà sí ìgbé nǹkan tó jẹ́ pé ìmúrogún pẹ̀lú Ọlọ́run ọba kọ́ra, torí pé a ti mọ̀ pé Ọlọ́run ọba ni àrọ́bù, ọba tí mọ́ rí ẹ̀dá tẹ́dá fi ń develop. Báyìí náà ni àwọn ohun tó jẹ́ dúkìá wa, wal anna fihi i'timadan ala ghayrillah, torí pé ń bí iṣẹ́ àwọn nǹkan báyìí, àsokọ́ra ni, àrìmọ́lẹ̀ ni, àgbékọ́ ni, àfipára ni, àbùsárí ni, gbogbo àwọn nǹkan yẹn, ohun tó dájú tó wà ń bẹ̀ ni ìgbáralé nǹkan ẹ̀mí lẹ́yìn Ọlọ́run ọba Allah. Fi raf'il bala, bá láti gbé àdánwò kúrò, aw daf'i, àdánwò tó ti ṣẹlẹ̀ wọ́n máa fi sára láti gbé kúrò léyìí tó ti ṣẹlẹ̀, àbẹ́yìí tí ò tí ì ṣẹlẹ̀ kọ́ mọ́ bá kàn wọ́n. Ọ̀n eléyìí tá a sọ yìí, fa huwa shirkun, ẹbọ lélẹ́yìí, kama samma an-nabiyyu sallallahu alaihi wasallam, gẹ́bà ànẹ́bì ló pè ló kọ ẹbọ, kìí ṣe mi o. Nìgbẹ́ mọ́ jẹ́ kó jájìjì sí ọ pé á ó sì wá ń kó gbé ẹlẹ́bọ. Ànẹ́bì sallallahu alaihi wasallam ló pè bẹ́ẹ̀. Àwọn òrújú kẹwàá ń bẹ tákàrà amúbẹ́yà bíi méjì wá ń bẹ, á padà bọ́ sínú ẹ̀ tó bá jáyà Kùránì ní ìbáwọn kan sọ pé á débẹ̀ ó lè mọ́jọ́ ni. Ṣùgbọ́n ká sáré ká mú àwọn òrújú méjì kan wá tó gbajúmọ̀ láwùjọ wa. Kódà àwọn táyé wò pé àwọn eléyìí láàfáà láwùjọ gbàrọ̀ gbùgbù, wọ́n ti múrú ẹ̀ wá tí ń lọ tún wọ́n pé bí kí wọ́n validation kí ànábì sallallahu alaihi wasallam, bí kí wọ́n validation kí àwọn sọ̀hábà ridwanullahi alaihim. Àwọn ni ó ti gbọ́ rí, wọ́n mọ́ kí àdísì kan ní àdísù Abu Dajjana, tó wọ́n ní ẹni yẹn tó bá sùn ìmọ̀ rí kìíní kan ó lè dàbí aláǹgbá àbíkọ́ dàbí kíni tí wọ́n bẹ lódò ìyàlégbà yọ yọ nínú ilé rẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ̀rọ̀pọ̀ àdísì yẹn gùn pé ẹ fi lè sẹ́ nínú ilé rẹ̀ tí wọ́n sọ wọ́n lọ bá nẹ́bì Pé ànẹ́bí wá pa Ali láṣẹ pé Ali ọya hókùtù mọ́ ọkọ̀ báyìí. Ànẹ́bí wá ní kálí ọ̀hẹ́n kálí ọpa ní tíra. Nígbà tó wá pa ní tíra tán, ó ní kó gbé fún kọmọ lọ fi sábẹ́ pílò. Ǹjẹ́ lóòótọ́ ni? Wallahi irọ́ ni wọ́n pa mọ́ ànẹ́bí. Torí pé ọ̀tọ́ fẹ́ sàtakó gbọ́n àwọn tá a ti sọ yẹn, kákó gbé ohun tẹ́ ẹ̀ mọ́ gbára lé wá pé àdísà Abu Dujana kódà tó ṣẹlẹ̀, kódà àlígẹ̀lá nẹ́bì ní kọ́ hẹ́n. Irọ́ ni. Àwọn àbí ẹ̀ pé ó sì jẹ́ kó gbogbo gbà àdísì irọ́ lẹ́mọ́ fẹ́ fi ẹbọ lọ́lẹ̀, torí pé ẹbọ ò nípìlẹ̀. Àdísì irọ́ ni. Irọ́ wa ń bẹ̀ tí wọ́n pa mọ́ nẹ́bì mọ́ Ali ridwanullahi alayhi radiyallahu anhu àti mọ́ ẹ̀dọ́pẹ̀ ní Abu Dujana. Kọ́lá náà àwọn tíra tẹ́tì mọ́ ọba bí àwọn tí a sírí tí a nẹ́ǹkàlí a ní bùkátà ká mọ́ dákọ rẹ̀ ní kìí sí pé àwọn tí a yẹn jájèjì. Kódà irú tí Abu Dujana yẹn, tíra kan bẹ kíní kan àsìráàrù, mo ṣe hasfu ìbẹ̀rẹ̀ ọkọ̀ tíra yẹn. Kódà ohun tó mọ̀ bá ń bẹ ọmọ ojú ìfọ̀gẹ́ pé èèyàn ní mọ́ lo tíra ilé ìkéyàn ojú olórí rẹ̀. Wọ́n lè tọmọ pé ọ̀hìn àyà Kùránì lórí kọ́ wọn àpé ọlọ́rí mẹ́rí sàárè inú tíra ẹ̀sìn pé ọ̀hìn kankan àyà Kùránì o, tọwá sí báyìí sí báyìí ọwá lọ fi sí rí sàárè, ọlọ́rí mọ́ orí sàárè. Sọ pé àwọn tó wà ń bẹ ìwọ náà ti mọ̀ pé àwọn eléyìí iṣẹ́ tẹ̀yìn ò fi sórí rẹ̀ ni. Ṣùgbọ́n àṣetọ́n ti ní òun ọmọ ojú ọ̀nà tó tọ́, òun ọmọ dàrú mọ́ lójú. Sọ pé wọn ni pé báyà Kùránì. Kódà àwọn tó mọ̀ gbé wá fọ́ gan yọ làákàyè tẹ́ náà fẹ́ dàrú pé ah ṣé kíní ọ̀dà ńgbà tí wọ́n ní ẹnìkan hùwà burúkú pé ìwà tí ń wọ̀ ọ̀dà báyà mu tí àbí ń jalà ń ṣe sìnà, so wọ́n á ní ẹ báyà aṣọ tí bá ń wọ̀ ẹ ọ wá hẹn áyà yìí sí ẹ ọ wá kọ́ túbà rẹ̀ sí pé Ọlọ́run ẹ báwọ̀ jẹ́ kíkí ìwà aburú ara yìí kó kú gẹ́gẹ́ bí a ṣe mọ́ sin òkú, ọ wá lọ sin síbi sàárè òkú. A béèrè pé irú sọ̀hábà tí ó mú títí wọ́n mọ́ lù lẹ́ẹ̀mẹ̀wá tó ń wádùn Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ọ̀hìn àyà yìí síbi aṣọ sọ̀hábà yẹn kọ́ wá pé wọ́n lọ fi síbi sàárè kí báwọn ṣe sin òkú yẹn, àwọn ti sin ìwà aburú ara rẹ̀. Tádùá sì wà lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ìpé Ọlọ́run bó ṣe dá mi dáadáa, ìwà mi náà dáadáa, kò sẹ́ni tí wọ́n fi ní mọ̀nà lọ́bí ìwà dáadáa àyàfi wọ Ọlọ́run ọba. Àdísì ti Abu Dujana táyì bá padà gbà wá nígbà míì a lè tú palẹ̀ ju bá sọ yìí lọ, irọ́ lòun náà. Ẹ̀rí pa àfáà tó sọ pé ànábì gẹ́gẹ́ tún ní aṣọ gbére ọdẹ àbáwọn pè so òun lẹ́ni tó sọ̀rọ̀ àdísì Abu Dujana kódà tó ń dọ̀hùn sí nígbà tí ó padà fi tí àyẹ̀sá bẹ́ kíní báyìí tí kíní ẹ dé báyìí iná kan jó ní tí ń lọ sí kíní kan àà gbogbo tíra tó wà pátá kọ́lọ́ lóhun ti ṣe àwùjọ dáadáa. Wọ́n ní Google rẹ̀ kọ́kẹ́kọ́ pé àdísì Abu Dujana wọ́n ní pa tíra pé amulet kíní kan báyìí gbólọ́kọ́ ní wá sí gbọ́lárúbá. Kódà wọ́n náà tí wọ́n náà jẹ́ àfa tó pé sẹ́ tó ń ṣe ọba fẹ́ jẹ́ àfa ṣèitọ́n tí ó bọ̀ pa àwọn èèyàn lọ́nu náà kó tó gbé ọ̀rọ̀ jáde ẹ̀tọ́ rẹ̀ wádìí kìtìgbò tó bá ti kàn nínú tíra àwọn tíra fìtínà ń bẹ, tíra fìtínà dákọ́tí ọ̀pẹ́ tó náà bá ti rẹ́dì pé káyé òun bàjẹ́, àwọn tó wọn bá pàdé gẹ́gẹ́ ó ti mọ̀ pé wọ́n kọ́ lédè Lárúbáwá idán, wọ́n kọ́ lédè Lárúbáwá kò nítumọ̀ kankan. Bákan náà nínú àwọn tó tún jẹmọ́ bẹ́ẹ̀ tí wọ́n mọ́ mú wá ní hatharu odò ṣe River Nile wọ́n ń pè nílùú semasar kan tí wọ́n ní wọ́n mọ́ fi èèyàn ní wọ́n fi bọ́ lọ́dọọdún. Ipe Umaru ọwá ní kí wọ́n mú pépà wá, ọwá kọ lẹ́tà sí pé látọ̀dọ̀ òun Umaru pé in kunta tajri bi amrillah, tẹ́kọ̀wọ́ odò yìí bá ń sàn pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba mọ́ sàn, ṣùgbọ́n tó bá jẹ́ pé torí pé wọ́n fi èèyàn bọ́ọ̀lù òfin sàn à ní fún ọlẹ́yìn mọ́ mẹ́ẹ̀sán mọ́ kí wọ́n lọ jù ú sí ibi odò yẹn. Ẹni tó bá ń là káì sápé sọ́pa tíra ni àbí ó fi mẹ́sẹ̀jì ránṣẹ́ nìyẹn kẹ́bẹ́ ní bí àrokò àbẹ́ẹ̀kọ́ ni Bí àrokò bí ṣe ń bẹ láwùjọ ilẹ̀ Yorùbá náà, ṣé àrokò yẹn sóògùn ni? Sign language. Torí pé ó lè débẹ̀ ní ẹ̀kọ́ sọ fódò ní ṣe bí òun náà lọ sọ fún òkúta Hajar al-Aswad pé tí ó bá ti pé mo rí pa nẹ́bí ó kíìsì ẹni, ìbá ti kíìsì ẹ torí òkúta lásán lọ jẹ́. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ bí wà lórí pé òkúta lásán ni, ṣùgbọ́n Ọlọ́run ọba pọ́n lé. Ṣùgbọ́n òkúta yẹn àǹfààní kò lè dá àǹfààní mú wá. Ìjọsìn tọ́lọ̀ ní àṣẹ́bẹ̀ tá a ṣẹ́bẹ̀ ni ó mú àǹfààní jáde. Jọ́sì ìbáyẹn sọ̀rọ̀ iná ẹni ó dàbí ọ̀rọ̀ ọjọ́ tí àlùjànnú kó sẹ́nìkẹ́ lára náà ni. Imam Ahmad bí kí o tẹ́tí yẹn pé ẹ sọ fún pé ń bọ̀ wá, tí wọ́n ní kí wọ́n lọ fi bàtà wọn, kí wọ́n lọ fi hàn pé wọ́n tẹ́ àlùjànnú bá kó sẹ́yìn pé ẹ lọ fi bàtà mi hàn pé ń bọ̀ wá o, ń bọ̀ wá bá. Ṣé bàtà yẹn sóògùn kẹni? Tọ́wọ́ ìdí pé bàtà Imam Ahmad ní yóò họ. Bí ọ̀rọ̀ àwọn àfáà ni wọ́n ẹni tí máa ń páyọ̀ Ọlọ́run bá gbogbo nǹkan tọ́lọ́run dání ọmọ páyọ̀ òun náà. Sẹ̀kúngbà tí Imam Ahmad kú, wọ́n lẹ́ni àlùjànnú wá kó sẹ́yìn kẹ́lẹ́ làwọn ẹ̀kẹ́ ní bàtà Imam Ahmad yẹn, ó ní kí wọ́n lọ kún ó kó lọ bẹ̀. Àwọn ni àjọ nǹkan sí ọ ni ó ṣe bí bàtà Imam Ahmad nígbà Imam Ahmad là ń páyà, òun là ń bẹ̀rù torí pọ́ jẹ́ ni Ọlọ́run. Bí wọ́n lè sọ pé ewé ní ń bẹ lára aṣọ là ń bọ̀wọ̀ kẹ̀kẹ́ tí ọba sí lára aṣọ mọ́ ọ́dà fàtí ala. Imam Ahmad ti kú àti ọ̀pọ̀ ti kú bàtà rẹ̀ kọ́. Àbísẹ́lẹ̀ Islam Ibn Taymiyyah inú àwọn àkọọ́lẹ̀ wọ́n tá jọ̀nú bá kó sáwọn èèyàn lára, ẹwà nẹ̀sí àlà wọn wá ti síwájú, kìí ṣe pé kìríkà yíwáṣù bí nẹ́ẹ̀rí kọ́lọ̀ wọ́n kẹ̀ pé kẹ́nìyàn ó gbé tí wá tó wá gbé wọ́n kẹ́ wá gbé tí sí wọ́n gbẹnu wọn sí etí rẹ̀ bí jẹ́ ń ṣe wá sí fún ìwọ àjọ ní afahasibitu annama khalaqnakum abasan wa annakum ilayna la turja'un. Wọn tó kẹ̀ bá áyà ni wọ́n kà fún pé Ọlọ́run ní sọ̀rọ̀ pé ada ọkọ̀ kẹmọ́ sí rí gbèkì kọmọ kó sáwọn yẹn káàkiri. Ọgbà wípé ó kírun, ó jẹ bùká ẹgbèsè kó kírun inú ẹ̀tọ́ lọ́wọ́ ó sì dájọ́ lérí níwọ̀ àlìjànú yìí. Àwọn ń bẹ lára ẹnìkan ó kó sí la ọ̀ǹda aláàmú ó sì kìíní ìjọsìn tọ́lọ́run torí ẹ̀dá ọgẹ́ ó ṣe bí torí eré ìrégbè Ọlọ́run torí ẹ̀dá só ṣe bò ní sẹ́ sọ́dọ̀ Ọlọ́run ni tó wà sọ̀rọ̀ bá àlìjànú ó sì fò jáde. Sáà kìí ṣe pé wọ́n sọ fún pé iná ó ju ọ kìíní kí ó ṣe kí Ọlọ́run fi náà jó kọ́. Hafa hasibitum annama khalaqnakum abasa wa annakum ilayna la turja'un. So bẹ́ẹ̀ ni irú ti Umaru náà alátọ́jọ́ kí bẹ́ẹ̀ bá ní ìwọ náà àti pé gbọ́ ṣe irú nǹkan náà ìwọ náà kọ́ àkọ́rẹ́ tí wọ́n kẹ́ bá lọ bí odò tí wọ́n náà bá jẹ́ àfá òótọ́ tí wọ́n náà sọ fún pé báyà igi kan tí wọ́n ń bọ pé tó bá yẹ pọ́lọ̀ lọ́ bá da ọ tí wọ́n sì ń ṣe báyìí báyìí fún ọ, àní ṣe báyìí àní ṣe bẹ́ẹ̀ fún ọmọ wọn òkè tí wọ́n ń bọ ìwọ kíkẹ́ tí wọ́n ṣe ó jẹ́ wọ́n náà sọ bẹ́ẹ̀ kò sí problem. Ṣùgbọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn sọ̀hábà tó wá ṣáájú àwọn tó bá Umaru lò gbà gan ta ni nǹkan ń ṣe tóun náà torí ẹ̀ pàtí àti ń so kára káàkiri àbí Umaru gẹ́gẹ́ fúnra rẹ̀ tó wá jẹ́ pé yẹn wà ń bọ̀ sọ́jú yóò sọlọ. So bákan náà àwọn àdísì tó ń fi kúrọ́mà nẹ́bì tún bẹ àbí àwọn sọ̀hábà nínú àwọn tíra tí wọ́n sọ pé ẹni tó bá kọ́kọ́ àwọn àṣàbùlì káf ó kọ àwọn méjèèjì àtajá wọn tó bá kọ́ sí ẹnu ọ̀nà ilé. So àwọn kọ wọn tẹ́ ń sọ yìí gan àwọn inú àwọn Israiliyat láti mọ̀ rí àdísì ànẹ́bì èmi ò tí ì bá pàdé láti sọ lálàáfíà tó wá dá kó kọ wọn tó kọ wọn bá wúlò fún wa ká lò ká fi ṣe nǹkan ni Ọlọ́run bọ́ sọ fún wa náà lọ́pàá yóò sọ fún wa náà àdísì ànẹ́bì tó lálàáfíà. Wọ́n pè ẹni tó bá kọ́ sílé rẹ̀ bí gbogbo ilé bá ń jó ilé rẹ̀ ò ní jóná, tó bá kọ́ síbi ọkọ̀ tó ṣe ẹjá wo ṣètọ́n bó ṣe kó àwọn èèyàn kó nínú oríire inú ọkọ̀ ọ̀la inú súnà inú lànà Nabi sallallahu alaihi wasallam. Lẹ́fìrí àfáà mi ó kọ àwọn àṣàbùlì káàfì ní ọ̀há àtòkọ ajá wọn tó bá ní kọ́ sàdúà ń jẹ́ ọmọ kan nínú dábàrù nóòsù wá kìíní kan mákísàlì iná kìíní kan yọmọ ká lọ bẹ́ẹ̀. Tó bá ti gbọ́ tó bá ti dáfà kan ní dábàrù nóòsù mákísàlì iná inú wọn ó kọ́ ló mọ̀ pé ee àwọn àfáà tó ń sọ ni ló jẹ́ ń dákọ méjì ní fún ọ. Tó bá ti rí ó wà ní kìíní pé dábàrù nóòsù mákísàlì iná kìíní kan so ó nà pé àfọ́ ìlésù nìyí àfọ́ olùpẹ̀ nǹkan ẹ̀mí lẹ́yìn Ọlọ́run ní ló jẹ́ mú bí méjì wá.
Inú rẹ̀. So àtá ẹlòmí ọkọ̀ sẹ́nu ọ̀nà ilé rẹ̀, àìpá sọ fún wa, ẹlòmí ọkọ̀ sẹ́nu ọ̀nà ilé rẹ̀, wọ́n ní tamaim ló ṣe yẹn, ó kọ àwọn alìjẹ̀nú àbáwọn tó mọ́ kọ star, àìkú mo ti sọ fún wa rí, yọ kọ star báyìí, lẹ́yìn rẹ̀ ó yóò fi bí igi mẹ́ta báyìí yóò fi nǹkan sí lórí. So lẹ́yìn rẹ̀ yóò ṣe bí mím, àbí kó ṣe how, tọ́wọ́ tó yá yóò tó ṣe kẹ́ yóò tó gé, yóò fi igi cross ara wọn báyìí, tọ́ bá kà á yóò lọ jẹ́ méje. So àwọn tí ń bọ ìràwọ̀, àwọn tó nígbàgbọ́ pé àkekèé ń bẹ lókè, kìnìún ń bẹ lókè, asadu, sumbula àti gbogbo kí wọ́n kà yẹn, àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń sin ìràwọ̀, tí wọ́n ti àtàjì gbogbo òṣẹ̀lẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan, àwọn tó wọ́n gbà pé ọjọ́ Saturday ọjọ́ ṣètọ́ni, ọjọ́ Saturn ni, Saturn ó tí é níbi wọn, àwọn tó gbàgbọ́ bẹ́ tó àwọn tó jẹ́ àwọn alásàsí, àwọn aláburú, ọjọ́ èṣù ni wọ́n kọjọ́ Sátidé, pé tó wọ́n fẹ́ sàsàsí, wọ́n fẹ́ bá tẹ̀yẹ̀ jẹ́ pé Saturday làwọn mọ́ sí. Tó tí é ó rí pé ń bí kíní sáyìn tí wọ́n kọ ni yóò jọ bí irin bí ọfà báyìí ní kíní yẹn. Tó tí é tọ́wọ́ gbogbo àwọn tó wọ́n ṣe sáábì ní tó wọ́n pé kéèkì wọ́n lè pé mọ́ lọ́jà lónìí, mọ́ sí ìyàwó lọ́jọ́ báyìí, àwọn eléṣù, àwọn tí ń bọ tẹ́kùn wọ́n ti àtáàtì pé ọjọ́ ṣètọ́nì lọ́jọ́ Sátọ̀dé, mọ́ sí nǹkẹ́ báyìí lọ́jọ́ báyìí, ọjọ́ báyìí lọ́jọ́ ìgbéyàwó. Ṣùgbọ́n ajẹ́pọ̀ mọ̀tẹ́ bá bí lọ́jọ́ Sátidé, ajẹ́pẹ́ sùn lẹ́bí, ṣètọ́nì lẹ́bí. Ẹ̀tọ́ bá ti nígbàgbọ́ náà àwọn nǹkan yẹn, ọjọ́ ti Àlàmísì wọ́n pè òun lọ́jọ́ ọjọ́ òwò. So wọn àti Monday sọ wọ́n pè ní ajé lọ́dọ̀ tí wọ́n pè ọjọ́ lọ́jọ́ ajé, ó rí pé ọ̀kan ìṣẹ́gun. Gbogbo àwọn ọkọ̀ tẹ́ẹ̀kẹ́ rí yẹn, àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, Àbámẹ́ta, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ pẹ̀lú àwọn ọkọ̀ ẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń bọ àwọn ọ̀ràwọ̀ tí wọ́n ti àtàchì mọ́jọ́ kọ̀ọ̀kan. Lọ́fẹ́ jẹ́ kókódà àwọn àfáà mùsùlùmí tí wọ́n mọ́já àwọn tó wọ́n tẹ́yìn bá jẹ́ tí ń pa tíra kọ̀ sọ́gbọ́n ó padà kó sẹ́bọ̀. Tọ́n bá láti mi tẹ́kọ́dà kọ́ wọ́n áyá, àwọn ní ó ṣe gbogbo àwọn ọkọ̀jọ́ star kọjọ́ kíní ẹ̀ wọ́n kọ́ sí. Tó ara tẹ̀lbíṣù Iblis tó sì fún wọn lélẹ̀. Gbogbo àwọn kẹtẹ́ rí yẹsẹ lásán o. Bàbá bọ́mọ ikẹ̀ bá kéwú tí bá ti ń kọrú nǹkẹ́ bẹ́ẹ̀ sójú ọ̀nà tí ń ṣe kí ní ẹ̀dùn pé àgbákò ti ń wọnú lébọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan ilá àfúrásì. Gbogbo ọ̀tọ̀ bá ń gbọ́ wa, bẹ́lẹ̀ bá ń bẹ lára àwọn náà ronú. Sábà ilé lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, sábà lọ́dọ̀ àwọn sọ̀hábà, sábà lọ́dọ̀ àwọn àhímá ẹ̀sìn, ó rí pé ò lè rí kìkàn wọn. Wọ́n tí ọ̀wá nípìnlẹ̀ ní ẹ̀sìn tẹ́yẹ̀ mọ́ tara ẹ̀ sórí ibú tó lè mọ́ ẹ̀ sí ọ lẹ́nì kó ń sórí ibú. Tó bá jẹ́ pé ń bi kéèyàn mọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run ọba àbí kéèyàn mọ́ sáwọn nǹkan ní bá ní lèyẹn fi jẹ́ ni Ọlọ́run ni. Ṣé báwọn tún ọ̀kẹ́ jẹ́ mùsùlùmí ń bẹ náà, àwọn náà kọ́lé, wọ́n rọkọ̀, wọ́n ṣe kọ́dọ̀ omi ò sí kiri, níjọ́ tó mi ó kú gan, ó lè sọ fún wọn pé tọ̀ lọ́la, so ẹ̀sà wà lẹ́yìn àgọ́ báyìí. Kọ́dọ̀ omi lè mọ̀ sàsọ́lẹ̀. Sọ́wọ́ túnmọ̀ kó ti di wàlíyọ̀ Ọlọ́run. Ní pé ká mọ̀ tìra wa o. Bàbá níyà, alẹ́gbọ́n, alábúrò, alọ́mọ, tí ó gbòòrò àwọn àgbékọ́ àrìmọ́lẹ̀ ẹgbọ́ àwọn báyìí, àbá lọ́rẹ̀. Kọ́dà àgbékọ́ ẹlòmíì, wọ́n fi sẹ́ igi ni. Tẹ́kẹ́ báyẹ̀ lómi lè nílé iṣẹ́ wọ́n kẹ̀ gbigi igi ni. Tẹ́kẹ́ igi tí wọ́n gbìn yẹn, ó ní tí wọ́n fi pilẹ̀ gbígbìn. Ẹ̀rí pé táìmù kẹta wọn kẹ́ ń búra wọn, tí wọ́n ń tó àṣírí ara wọn, bọ́tẹ̀ pé rìkísí padà pa wọ́n pọ̀, tó ní tí wọ́n bá bí ọ̀dá igi fúrúùtù tí ń bẹ nú ọgbà ní hu tí lè kéwú yẹn ọba ní tú. Ó ní pé kó hu tí ọba ní tú igi ní kó hu igi ní àbí kó ge. Torí pé nínú ọ̀nà ṣẹ̀tọ́n tó fílẹ̀ fáwọn tó ń rìn, àwọn tó ń rìn ìlànà àtàmáìm, òun ni pé wọ́n tó lè fi pilẹ̀ gbígbígi. Pẹ̀lú àwọn tá ń sọ níyé, ṣebílẹ̀ Yorùbá láwà. A sì mú àwọn nǹkan yá ń sọ àwọn nǹkan yìí torí ká má bàa jì sọ́fin àbúrú rẹ̀ ni. Tó yẹ tó bá padà gbéjọ́gọ̀ lé wọn náà lọ́wọ́. Sàṣọ pẹ́lú mi náà, àdẹ́wò ní tí káàkiri tí ò tí mọ́ tó fẹ́ ṣe. Ilẹ̀ ká ẹlòmíì mọ́ ni o. Láti gbọ́dọ̀ mọ́ bẹ́lọ́n pé Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. A mọ̀ bẹ́lọ́n bẹ́ẹ̀. Àtọ́ àbọ̀dọ̀ wà pleased, káwà satisfied, contented pẹ̀lú ipò tọ́lọ́run fi wá sí.
Torí àdánwò pé kò tí ìsówó lọ́wọ́ ẹlòmíì ló yá ká mọ́ bá àṣẹjọ ń bẹ̀ yìí o. Tọ́ba bá lọ dá fún fẹ́rẹ́ ní dídá fún tẹ́wọ́n wọn wò láyé pé ọwọ́ rẹ̀ Ọlọ́run ní kí owó dé, bẹ́ẹ̀ náà ni àdánwò orí ibu ti dé. Ló jẹ́ pé ipò yóò tàbá bára wa mọ̀ dúpẹ́ ni. Pé ipò tá a wà yìí tá a tẹ́ fi lè ń jókòó gbọ́ wá sí, tá a fi lè ń gbìyànjú àwọn àfáà ní ọ̀dà àṣẹ oore ni. Ló fi jẹ́ pé kò rí ẹnìkan kóhun orí bákan, kọ́wá ya bákan, ọ̀kẹ́jú àti ẹ mọ́ dúpẹ́ fún oore tọ́lọ́run bá ṣe fún. Ohun yóò ta lè mọ́ wánú ayé ká mọ́ rìn àwọn ọ̀nà tá ń sọ yìí. Tó tẹ́ bá ti ń rin àwọn ọ̀nà yẹn, ṣètọ́n ti fẹ́ ba ayé èèyàn jẹ́. So látàtórí báyìí, so ká gbìyànjú ká jìnà sí gbogbo àwọn nǹkan yẹn ní pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala. Ní next lecture kọ́lọ̀nkọ́sọ ẹ̀mí wa. So a bọ́rọ̀ débi ẹ̀ǹjáyà kùránì jálè ẹ̀ǹjẹ́ tí àtọ́wẹ́ pé kùránì àyà kùránì lásán wọ́n bá kọ́ńkọ́ tó díẹ̀ a mẹ́nubà àwọn eléyàn tá fi bọ́ síbi àtiwálà náà. So ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, a rà fi àyè lẹ̀ láàrin ìṣẹ́jú bíi mélòó kan láti gba ìbéèrè. Kí Ọlọ́run ọba gbogbo ohun tí a gbọ́ yìí, Ọlọ́run kójó sọ wá láǹfààní láyé àti ní alkiyama. Naam. Ẹ bá fún wọn nọ́mbà. 3. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹni adarí nínú ẹni tó jẹ́ pé mùsùlùmí.
Naam.
Bọ̀ ẹni yẹn kéwú gan. Bọ̀ kéwú tó wá ké yẹn, let's say àwọn part àwọn oníṣúfì yẹn ni.
Naam. Ẹ dákun àwa tí a ń pariwo.
So at the end of the day, ó sàti pàpà àdéhùn tó ti sìnà tó ti di kiri yíwá yẹn.
Naam.
So tó yẹn wá jẹ́ mẹ́ta, ó wá jẹ́ èèyàn kan tó pé téèyàn bá ti pààyàn pọ̀, èèyàn try láti ṣe wàásù wọn pé à padà èyí tó ń ṣe yóò dáa kò ṣe. So nígbà ibi tó wá kéwú yẹn jẹ́, ó nímọ̀ gan débi pé ní ó tún nímọ̀ jù yẹn téèyàn gan bá sọ̀rọ̀ lọ.
Naam. Naam.
Torí àwọn máyà Kùránì wà débi ní a máa tú ní bó ṣe convenient fún ta máa dorí ẹ̀ kodò.
Naam.
Yóò tó wá mọ mú àwọn àdìsí àwọn bàbá wọn yẹn. A tó máa wá pé àwọn sí báyìí ní ìkànsí báyìí, ní ìkànsí báyìí.
Naam, ọ̀yá. Naam.
So ó tún wá máa ṣe bó ti ṣe ní sáṣe wípé tẹ́yìn bá tó wà láàrin àwọn irú ẹgbẹ́ wọn gbà mí, tẹ́yìn bá pàdé, yóò fẹ́ máa ṣe àwọn àwàdà kan pé yóò fẹ́ máa máa ọ̀rọ̀ yẹn wá.
Naam.
Ṣé irú ẹni yẹn, ṣó ní bùkátà kéèyàn tó máa continue máa bá a sọ̀rọ̀ pẹ̀lú tó fẹ́ máa ṣe yẹn, àbí kéèyàn fi lẹ̀ pẹ̀lú kádàrá rẹ̀?
Naam. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé ẹnitẹ́ ni ó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ẹ̀yin sì ló kéwú gan àbí ẹ ló nímọ̀, wá padà di kiri yó, ohun tó súnmọ́ náà ni pé kò nímọ̀. Sótíyé kọ́lá tẹ́ bá wò kó nímọ̀ náà, so adallahu Allahu ala ilmi, Ọlọ́run bá sọ ọ́nù lérí ìmọ̀ tọ́lọ́run bá mọ̀ pé bá lámọ̀rí tí ó ṣe já sí iná nìyẹn. Pé ọ wá di pé ohun tó wá ti mọ̀ tẹ́lẹ̀ yẹn, Báyọ̀ ó kéwú jù yín lọ tẹ́lẹ̀, àbí tẹ́lẹ̀ bá ti wá rí pé kíní wá pé kíní ohun tó ń sọ, kódà Kùránì, Alkùránì gan sọ báyìí. Kódà ń bẹ́nu àwọn pásítọ̀ náà, ọ̀kan bẹ tí wọ́n tó bá kọ́ pé ṣé àwọn kìíní sí wọ́n wọ náà, ṣé Kírísítẹ́nì wọ́n wọ náà, yọ́ lọ máa yà wá tọ́lọ̀ ti ní ẹnà lẹ́dínà àmànú mílẹ̀ Yahuda wan Nasara ọ̀sọ́bì yìí náà mọ́ni àmànà mínú bìlà àá tọ́wọ́ ìwà pé sáyà tó fẹ́ kàrẹ́ nìyí ń táyà yìí sọ kọ́lọ̀ ń sọ. Àwọn tọ́lọ̀ wọn bá sọ yẹn ní Yahudi wan Nasara, àwọn tó kọ́ra wọn bẹ́ ọ wá ní mani àmànà minhum billah, ẹni tó bá padà gbọ́ lọ́wọ́ ọba gbọ́ nínú wọn, Ọlọ́run ní á kó ẹ̀san wọn fún wọn. Wọ́n wá pé Ọlọ́run ní gbogbo wọn, wọ́n wà lìjẹ́ ní àhàhà. So irú ẹni bẹ́ẹ̀ wá ní sẹ́yìn lè kọ̀ntínú, kódà tó wá rẹ̀yìn bẹ́yìn ọba bá sọ̀rọ̀ gan, yóò fẹ́ wọn fẹ̀sìn sí ẹ̀yẹ. Tẹ́ bá ti rí pé èèyàn bẹ́ẹ̀ ni tẹ́ ṣe gbìyànjú yín débi pé ó lè mú yín kẹ́ tún react kẹfẹ́. So it's better kẹ́ fílẹ̀ fáwọn tí ẹ bá mọ̀ pé ipa àwọn ọkà tẹ́tọ́ bá ti ń ka àwọn àyà tí ń tu ní tukutu, torí pé ńgbà tẹ́yìn máa jọ ń lọ àtẹnìkẹ́ tó ìgbàgbọ́ tí ọ̀tún ti rìnlẹ̀ tó ti ẹwà lọ ń bá ènìyàn ṣe nìkọ́ṣ ẹ̀ ń bá ṣe fáńfà, ó lè túnmọ̀ káyà yẹn débi pé ẹni tẹ́ ẹ̀yọ́ ń lọ tó ní òtí gbádùn dára ní pé á ọ̀rọ̀ lọ́sọ nísìn wọ́n ní orí kẹ̀kẹ́ wí ọtọ́ kàdísì gẹ́. So ẹ fi ro ẹni bẹ́ẹ̀ lẹ̀, torí pé ẹni tó fẹ́ bá Ẹni tó jẹ́ Ọlọ́run ní wajadiluhum billati hiya ahsan, Ọlọ́run ní ẹ bá wọn jiyàn pẹ̀lú ń tọ́ da. So ìmọ̀ tí èèyàn náà lòun ní òsì kíni ní òtó nǹkan yìí. So àwà igi tó gí kò sódíé Àbíkẹ́ wà táwọn náà mọ Bíbélì dáadáa tí wọ́n mọ̀ tó pé àbínú Bíbélì náà ìbọ́ wà báyìí, ìbọ́ wà báyìí, ìbọ́ wà báyìí. Sódíé so kéèyàn fi ilẹ̀ típa èèyàn bá ka. Torí ló fi jẹ́ pé dáwà tí kó wá ó sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bí mọ̀ wá bá ṣe mọ, bí pa wá bá ṣe mọ, bẹ́ẹ̀ láṣẹ mọ̀ sí. Ẹni tó lè fẹ́ nu ṣe wá sí ń bẹ, ẹni tó lè fọwọ́ tó lè fi kọ ìbàjẹ́ ń bẹ. So ẹni tí ọ̀fọ̀ kẹ̀kọ́ ní ń bẹ pé tọ́ mọ̀gbà ká òun ní ọ̀lẹ́sẹ̀ ìgbàgbọ́ rẹ̀ ní ọ̀kẹ́ tó táwọn yòókù. So ẹ̀sìn mọ́ kàró ẹni bẹ́ẹ̀ sí pé wáyá pé á wà nímọ̀ gan aláìmọ̀kan náà ni. Torí ìmọ̀ tí ó bá ti jogún lílò ìtẹ̀láṣẹ Ọlọ́run fún yẹn, àìmọ̀kan ni. Tàbí ká sì pé ní kọ́dá ìmọ̀ ní àbí, ṣùgbọ́n kí ṣe mọ̀tọ́ sáǹfààní. Bal huwa ilmun la yanfa. Tánàbí mọ́ wá sọ ń bẹ́ lọ́lọ́run yàmí ya ìmọ̀ tí ò ní ṣe kíni tí ó sàǹfààní náà. Wa alaikum salam tó kọ́tù.
Lọ sí ó possible pé tí èèyàn bá fẹ́ kú sí, àwọn máa ń sọ pé ẹni yẹn bóyá ó ti rí ikú ẹ̀, nínú pé ẹni yẹn wà ní àyè tẹ́lẹ̀, ó wá travel wá ló wá check àwọn family ẹ̀. Wọ́n á tẹ̀lé tó wá wálé yẹn, táìmù yẹn ni ó lọ kú sí, àwọn kan máa sọ pé á ó ti rí pé wá dágbére fún àwọn.
Ẹ wá ní sọ possible nígbàtí èmi ò sọ Ọlọ́run ìyìn sì mọ́ àwọn tó yìí sọ yẹn ní, so wọ́n kàn fẹ́nu wọn wá rọ́ọ̀fù ni. So díẹ̀ ó ti rí kú rẹ̀. So èmi ọ̀ so wọ́n kàn fẹ́nu rẹ̀ wá rọ́ọ̀fù ni. Àkípàdé kan lọ sọ fún wọn pé ó ti rí kú rẹ̀ ló fi wálé, ó ṣe kíní kan. So wọ́n kàn fẹ́nu rẹ̀ wá rọ́ọ̀fù ni. So díẹ̀ do èèyàn lè mọ sàwọn ṣẹ́ táwọn èèyàn lè mọ fi wó bẹ́ẹ̀, ṣùgbọ́n kan wá sọ pé ó ti rí ni. So díẹ̀ tó bá ti rí àwọn pẹ̀tẹ̀ tó tún pa pẹ̀tẹ̀ nǹkan mí ni pé òun bọ̀ wá, àbí láwájá ń fún ní kíkẹ́ pẹ̀tọ́ ní mọ́ dọ́là fún wọn. So ti àti bùkátà ilé yẹn káwọ́ sáàmù wọn ṣiṣẹ́ wọn ọ̀sọ́wọ́ páàrí kò jíjí wọ́n ní kó dé bá wa. Táwọn ní bá jáwọ́ pé yìí ó rí tọ́ tó ní bá ló rí tó rí tí ẹ sáà ní pé mọ́ ṣiṣẹ́ bí ẹni tí ó kú gbogbo gbà. So ní pé àwọn tá bùkátà ní pé káwọ́ sáàmù wọn ṣiṣẹ́ tiwa lọ, ṣùgbọ́n ẹ sọ lè mọ̀ pé wọn ó kú àbẹ́ mọ̀ pé wọn ó kú, gbogbo alábọ̀rọ̀ mọ̀ páàkù àṣùmọ̀gbà táàkù àtàwọn páàkù eléyìí dájú àbí ẹ̀gbọ́n mọ́ wá rí ìrí kìníkan bóórí ókù bóórí ókù náà ni kò ní yẹ kí wá ní problem. So ń ká wọ́n kàn jẹnu wọ́n yà lásán eléyìn náà. Wàlúù sọ́nà tọ́kàtù.
Àdísì tó sàrà nípa ọlá tó ń bẹ fún òru mẹ́wàá tí àbẹ̀wọ̀ náà yìí. Wọ́n ní sáwọn ìgbà àwọn iṣẹ́ olóore
Ẹsẹ̀ sùúrù. Ah, naam naam.
Wọ́n ní àwọn iṣẹ́ olóore tí wọ́n ń tẹ̀ bá ṣe nínú òru mẹ́wàá yìí pé ó máa olólá gan.
Naam.
Wọ́n ní sí alẹ́ mọ́júmọ́ ni àwọn iṣẹ́ olóore ní àwọn bá dàtẹ̀ máa ṣe lálẹ́ ni àbí àwọn ilé máa ṣe.
Tọ́ aláwọ̀kọ́ ni pé ẹ ti kọ́kọ́ gbé gbági sótíyé. Tọ́ ìgbà kọ́kọ́ béèrè pé àdísì tẹ́ sọ ni ẹ sọ tó sọ pé àwọn òru mẹ́wàá o tá mẹ́mbẹ̀ yìí, torí mi ò rò pé àfáà kan sọ̀rọ̀ pé òru mẹ́wàá bẹ́yìn lẹ́sìn wọn gbọ́ náà, àbí wọ́n sọ àdísì kẹ́kọ́ àdísì tó gbẹ́sí ní gẹ́gẹ́ bí àdísì tí ń bẹ tó sọ pé àwọn subhanallah lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀kọ́ yọ. Náà ọjọ́ mẹ́wàá níbẹ̀ náà àdísì kò sádìsì tó sọ pé òru mẹ́wàá oṣù Zulhijjah tó di alákọ̀ọ́kọ́ nìyẹn. Bákan náà ìlú kẹlma wà layali Asr tí àyà yẹn tún gbé wá tẹ́kọ́ náà lẹ́gbọ́yà bóun lẹ́nìkẹ́ lọ́sìn tú bẹ́ẹ̀ fún yín tẹ́fi sọ̀rọ̀ pé òru mẹ́wàá wọ́n mọ́ lo lẹ́ìlù fún ojúmọmọ sótíyé gẹ́gbọ́n sí mọ́ lo yáómù fún ọ̀sán àtòru àbọ́kẹnu méjèèjì gbélé yẹn kọ́ ni. Ṣùgbọ́n tó rinlẹ̀ òun náà ni pé ojúmọmọ inú ọjọ́ mẹ́wàá oṣù Dhul-Hijjah ní tá à ń sọ. Àkókò tá a fẹ́ wọnú ọ̀rọ̀ náà, a sọ pé a ti bọ́ sínú bẹ̀rẹ̀ ọjọ́ yẹn pé òru là á kọ́kọ́ mọ́ lò ṣáájú. Kò tí wá túmọ̀ pé ká ṣiṣẹ́ eré lọ́sàn-án rẹ̀ ká iṣẹ́ bú lóru rẹ̀ o. Mo rò pé kí ló fà tàbí sọ bẹ́ẹ̀ ni pé torí àwọn olúmọ̀ fi mọ̀ hanra wọn lórí pé Ọlọ́run ní wal fajr wal layalin ashr, ọ ní fájírì ọjọ́ fájírì ọjọ́ àràfá àti àwọn ọjọ́ mẹ́wàá náà tafasir. Ọ̀rọ̀ wá wáyé pé nígbàtà ní ọjọ́ mẹ́wàá oṣù Zulhijjah ọlọ́lá, Ṣé òru rẹ̀ ní àbọ̀sán rẹ̀? Wọ́n ní èyí tó rinlẹ̀ òun náà ni pé ọ̀sán rẹ̀, àwọn ọ̀sán ọjọ́ ayé rẹ̀ tálùfájàrí bá ti yọ, ó jẹ́ nìsín. So lójoojúmọ́ rẹ̀ tí ó fi ìgbà tó rùn ọwọ́, kò sí ọjọ́ tí ń bẹnú ayé tọ́lọ́lá ní ojúmọmọ tó àwọn ọjọ́ yẹn. Tó bá yẹ pé òru ni, òru 10 àkẹyìn ti Ramadan, kò sí òru tí ń bẹ láyé tọ́lọ́lá tó òru 10 àti kẹyìn Ramadan. A rí pé ọ̀sán ẹ̀ ti Ramadan náà, 10 àti kẹyìn rẹ̀, wọn ò kí á fi ṣiṣẹ́ ẹbú. Sótíyé gẹ́gẹ́ bí a ṣe fi òru rẹ̀ ṣe ìbádà, ọ̀sán rẹ̀ ní àwọn fi ṣe ìbádà. Bẹ́ẹ̀ náà ni 10 àkẹyìn ti àmẹ́wàá alákọ̀ọ́kọ́ tí ó sun Dhul-Hijjah, á lo ọ̀sán rẹ̀ dáadáa, á lo òru rẹ̀ náà dáadáa. Pàápàá jùlọ, Ọlọ́run gbé ọ̀sán àtòru kalẹ̀ kún ọmọ yapa ara wọn. Ó ní huwa alladhi ja'ala al-layla wan-nahara hilfatan liman arada an yadhakkar aw arada shukuran. Ọlọ́run ní a ní kí wọ́n yapa ara wọn, kọ́sìn wọn jọ òru, kóru wọn jọ ọ̀sán. Nature wọn, òòrùn tí ó jáde yóò tara, òṣùpá òun ò ní tara. Tó tí body system ara, temperature ara lọ́sàn ó yàtọ̀, system ojú lọ́sàn ó yàtọ̀ sí tòru. Báyìí kéèyàn ó sùn lọ́sàn tó, oorun tòru tó bá jẹ́ alẹ́ ó yàtọ̀, àlàáfíà tí wọ́n mú wá ojú ìta sùn lọ́sàn lọ. Mo rò pé yé wa. Bẹ́ẹ̀ náà ní sẹ́tà ṣe lóru, àwọn sẹ́kẹ̀mẹ́jẹ́ pé ṣe lóru rẹ̀, kódà Kùránì kíkà lóru ọlọ́lá, nẹ́fìlà lóru, kódà fásánù Basiri wọ́n láwọn ò rí iṣẹ́ tó le láti ṣètò ìṣe nẹ́fìlà lóru. À inna nasi ata layl iya ashaddu wat'an wa aqwamu qilan. Tàbí àtọ́lọ́ ń sọ̀rọ̀ òru fún Ànábì. Sọ̀látà torí bẹ́ẹ̀ ni pé àtọ̀sí àtòrù yẹn, àyà tí máa mú wáyẹn ni pé bọ́yá èèyàn mísì lọ́sàn-án, kò ríṣẹ́ ṣe lọ́sàn, yóò tètè meet up láti ṣiṣẹ́ yẹn padà lóru. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìn, ẹni tí rákàtà alfajiri bọ́ fún, àbí wítìr ọgbọ́ fún lóru, sẹ́mọ̀ pé láti lè lo àyà pé ẹni tí òru bá bọ́ fún kó lè sẹ́ lọ́sàn, báwọn ní kó ṣe, wọ́n ní kó kí lásìkò dùá, instead tí ó fi kí mẹ́ta, kó kí mẹ́rin lásìkò dùá. Tó yẹ kí márùn ló fẹ́ kí, kó kí mẹ́fà lásìkò dùá. Tó yẹ kí méje ló fẹ́ kí lálẹ́, tó bá kí lálẹ́, kó kí mẹ́jọ. Gbọ́dọ̀ pé yé wa ni pé ohun tí mùsùlùmí wà áfítà ni pé Ọlọ́run kẹjẹ ká mọ pàtàkì àwọn ọ̀sán yẹn àtàwọn ṣẹ́ tá a ṣe ń bẹ, ṣùgbọ́n kò túmọ̀ pé òru káwa kẹ́ bẹ náà lóru yàn kẹ́ á lọ. Irú rẹ̀ ní mọ́ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú Ramadan, wọ́n mọ̀ tájẹ̀tì 27 Ramadan, gbogbo yòókù wọn mọ̀ sùn. Àwọn ọmọ rẹ̀ tẹ́ sọ fún ọ pé Lailatul Qadri tọdún yìí òru báyìí, òru yìí gẹ́gẹ́ sí ni. Taniwọ́ tani ó? Ànábì gẹ́ lóun fẹ́ sọ́kọ̀ sọ́mọ́ táwa ni wọ́n tó wá pé jọba yìí kí lọ gbára lé? Ó lóun fẹ́ sọ́kọ̀ sọ́mọ́ ọmí àbí? Ó sì ní ẹmọ wá sí bàbá yìí. Tọ̀ kí wá ní pọ́blẹ́mù tiẹ̀ tó wá pé bàbá yìí sì ni ó ò ní láàánú àlùmọ̀ ìjọ ànẹ́bì lọ. Àbẹ́nìkẹ́mẹ́ tó wá pé ọláàánú jà ànẹ́bì lọ, ó kọ̀ pọ́síbù, ó sì lè nímọ̀ jà ànẹ́bì lọ. Ló fi jẹ́ pé àtòru àtọ̀sán gbogbo ọjọ́ yẹn ní kárí pa sí kíni alò dáadáa, mọ́fòrú rẹ̀ jalè, mọ́fòrú rẹ̀ ṣe sìná, mọ́fòrú rẹ̀ gbẹ́bọ sójíé. So bí eléyìí ṣe jẹ́ ni mo rò kó kílẹ̀ àdé àbí ó kílẹ̀ dáadáa ni. Tọ́ kọlọ̀n kí ó jẹ́ kárí àwọn àkókò yẹn lò, ká gbìyànjú ẹ dákun gbogbo iṣẹ́ olóore. Nígbà tó ní iṣẹ́ olóore, inú iṣẹ́ olóore làwẹ̀ wà, sójíé, inú rẹ̀ ní sọ́dákọ̀ wà, inú rẹ̀ ní kìrátù Kùránì wà, subhanallah walhamdulillah wàlá ìsìdí àwọn àfikàrù láwọn ọjọ́ yẹn, kálọ̀ bẹ bí wa wò, kálọ̀ bẹ aláàárẹ̀ wò, sójíé. So kódà ẹni tí ó jẹ gbèsè ká bá san, ẹni táwọn náà jẹ ká san owó fún, ká san gbèsè rẹ̀ fún, kásàrí pé àbáwọn èèyàn lú jẹ́ láwọn ọjọ́ yẹn tó káwà ní ọ̀fẹ́ bànújẹ́. Best ọjọ́ ayé wa tá lò, táwa lọ́pọ̀ tó yẹ tẹ́pẹ́sẹ́ tó bá best náà lọ ẹ̀ka sínú rẹ̀, afdal ayyam. So àwọn afdal amal lẹ́ka ní ọmọ sí kíni Kámọ̀ sínú rẹ̀ ló fi jẹ́ pé inú sẹ́tọ́ lọ́lá ni ájí wa, inú sẹ́tọ́ lọ́lá ni umra wa, inú sẹ́tọ́ lọ́lá ni sọ́dákọ́ wa, inú rẹ̀ ni àwẹ̀ wa, àwẹ̀ ọjọ́ àràfá Ọlọ́run fi sínú rẹ̀, sínú mẹ́wàá yẹn. Kódà àwọn àfáà ní tó fà ní pé àwọn ọjọ́ yẹn ìbáàdà tí gbogbo tó fẹ́ jórí gun ẹ̀sìn pátá lọ́lọ́ parí sínú àwọn ọjọ́ mẹ́wàá yẹn, tí ó sì sábà pé a rí pé gbogbo inú Ramadan á ṣe gba á kírun lóòótọ́ àwọn ṣe nẹ́fìlà, ṣùgbọ́n a lè ṣe ájì mẹ́, a ṣe ṣàhádà nínú mẹ́wàá ìkẹyìn, àbẹ́ẹ̀kọ́ ni? Agbáwẹ̀ ń bẹ nínú òkú ẹ̀sìn, àbẹ́ẹ̀kọ́ ni? A ṣe hájì ń bẹ, kí ló tún kú? Sàkáàtì àwọn èèyàn tó mọ fọ́ọ̀lù síbẹ̀, àbẹ́ẹ̀kọ́ ni? Ẹni tí ó bá jẹ́ pé calculation ìgbà tó ń bẹ̀rẹ̀ owó rẹ̀, owó tó kójọ kò sí sàká, àwọn kí wọ́n fọ́ọ̀lù sí inú àkókò yẹn. Ẹni sàká tí ọ̀rẹ́ yẹn rẹ̀ bá fọ́ọ̀lù, sọ́dákọ́ fọ́ọ̀lù síbẹ̀. Wọ́n fi ní àwọn mùmàyízáàtì àwọn ọjọ́ yẹn ni pé gbogbo orígun ẹ̀sìn pátá ló pé sínú àwọn ọjọ́ yẹn, tí ó sì lè pé sínú àwọn ọjọ́ ayé mi. Tó bá tiẹ̀ ti mú pé ájí ó lè wáyé nínú àwọn ọjọ́ mi lẹ́yìn àwọn ọjọ́ mẹ́wàá yẹn, sọ pé ó ti túmọ̀ pé àá gbogbo ìjọsìn yòókù ò lè ṣe kíni, kò lè pé nínú àwọn ọjọ́ yòókù báyìí òkun ọlọ́lá tó lẹ́yìn àwọn ọjọ́ yẹn. Lẹ́bi jẹ́ pé á gbìyànjú, ló jẹ́ pé àwọn ọ̀dọ́ náà ẹlòmíín bẹ́ẹ̀ nínú wa yìí náà tó pé ó lè mọ́ ti níyàwó, kì í ṣẹgbẹ́ àwọn tó níyàwó nípa owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọmọ abéèrè pé ẹjọ́ bá tiẹ̀ dígbọ́ ọ̀pá léyà nìsín nígbà tí wò tí níyàwó, tí wọ́n lẹ́ni tí ò níyàwó ní wà lìjẹ́ náà. Kò sí náà májẹ̀mú pé ìpaléyà ńgbà tó bá tó níyàwó ó ti bàlágà, torí pé so ó sì lówó, kìí tí ọbọ̀ dì, kìí tí ọbọ̀ sí kíkẹ́ ọ̀yọ̀ kìí pẹ́ bọ̀ dín ní ìwọ láwọn àbúrò àbẹ́ẹ̀kọ́ ìjọsìn ní kó ń bí régbè pẹ́ẹ́ngbà tí ní ọ̀rọ̀ bá ní ọkọ̀rin ọ̀hún náà yóò ṣe á waste. Wọ́n náà kájọ pẹ̀rẹ̀ fọ́lọ̀ tó díẹ̀ ẹ̀hẹ́n pẹ̀rẹ̀ fọ́lọ̀, ìpáyà rẹ, ìpáyà Ọlọ́run ọba rẹ Ọlọ́run fẹ́ wò ṣùgbọ́n wọ́n mọ̀ wó pé wọ́n kúrò adúlé lọ fi rẹ̀rẹ̀ kíníkẹ́ kíníkẹ́ lọ búrẹ́ lódò gẹ́ kíníkẹ́ jẹ́ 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 kódà kọ́ lọ búrẹ́ lódò kọ́ẹ́pẹ́ rẹ tó bù yẹn ó tóbi ju àgbò àbó kọ́ gúdúgbẹ́tẹ̀ Nìkẹ́ pa lọ, ọ̀bùrẹ́ òbúrẹ́ lásán, ọ̀ ń jẹun lásán. Tó dé inú sí olóòrò tó ẹkọ sí náà ni pé wọ́n náà gbìyànjú o ti wọlé yá, Ọlọ́run ti fọ́ àsìkí tí ń bẹ lọ́wọ́ rẹ̀, mọ́ tẹ̀ra rẹ̀ ọ̀làsọ̀mọ̀ báyá dẹ̀ mí gan tí ẹ̀ rẹ́gísítà lọ́dún ìwọ́n náà pẹ̀rẹ̀ léyá pé o ti jọ́yìn, o ti pẹ̀rẹ̀ léyá, o ti fẹ́rẹ̀ sí jọ́sìn fọ́lọ́run ọba rí. Báyọ̀ di ọ̀tọ̀ bá síìkì kan wá sì máa dá sàárà fún sàárà àárọ̀. Bí wọ́n bá jẹ́ kí ní àwọn ìyá rẹ̀ bàbá rẹ̀ lè lọ bí kí wọ́n pẹ̀rẹ̀ sá fún wa lówó, wọ́n ní ká sá àwọn kẹ́kẹ́ òun nílé sọ́gbà kọ́ mọ̀kọ́ lágídí. Sọtíyé wọ́n sì mọ̀ pé ọgbà agídí tó lóní náà ni pé tọ́ bẹ́ẹ̀ mọ̀ kò sì dá lóòótọ́, wọ́n sẹ̀ lọ́lẹ́ aláyẹ̀wò agídí rẹ̀ ní wúlò. Ṣùgbọ́n kí ló tó yẹ kó wọ́n ní ò ti mọ̀ sí èyí tọ́lọ́run ti ní kó ṣe kíni kò ṣe tẹ́lẹ̀, tọ́wọ́ lọ́run fi ń kọ́ síbi pé ò tí níyàwó ní ọjọ́ paléyá. Lábẹ́ pé inú àdísì wo, nínú àyàwó tánàbí sallallahu alaihi wasallam tó lágbára dé, ànẹ́bì ní ẹni yóò tọ́lọ́run bá kẹ́ tó sì lágbára láti paléyá tí wà paléyá, ànẹ́bì ní kókó ní ìdíwà kọ́mọ̀ wá ìdíwà, kó jìnà sí ìdíwà yìí, kọ́mọ̀ wá ìdíwà. Sẹ́rí pé ó ṣe díẹ̀, so kọ́lọ̀ kọ́ ṣàánú wa. Wọ́n náà ṣe ń gbọ́ yí àbáwọn tó súnmọ́, so wọ́n náà pẹ̀rin léyá. Àwọn ìyá kan bẹ tí wọ́n bá wò pé ẹran kọ́dà wọ́n lè ní ọmọ jẹrin mọ́, àwọn ìyá kan bẹ tó pé bẹ́sìkẹ́ wọ́n ń jẹ wọn, àwọn ọ̀rẹ́ tí ó ti ẹ̀rẹ̀rẹ̀ fún bó ṣe pé ẹran tí wọ́n náà pa ní káwọn náà ti ẹ̀sá jẹrin pé lẹ́ẹ̀kan lọ́dún lágbájá fún wa lẹ́rin. So wọ́n ti fi máàkì ilé nínú ìgbésí ayé wọn náà pé bàbá tiẹ̀ ní jẹrin yípo ọdún pé iléyà eléyìí lágbájá tó pẹrin ọjà jẹrin. So ti gbogbo kálukú náà tó ń kálukú wojú pé tọ̀ bá lọ ṣe yóò ṣe lọ́dún ní kíní kẹ Ọlọ́run mọ́sá rọ̀ wá lọ́rọ̀ o, Ọlọ́run jẹ́ ó ṣe o, gbogbo ohun tá a fi ṣe tá a fi ní gbogbo ìjọsìn ṣe ń bẹ̀, Ọlọ́run kó pèsè fún wa. Ṣíṣe ọ̀wá tó kọ́ lọ́wọ́ gbà á, ṣíṣe òtó kọ́ lọ́wọ́ gbà o. Ọlọ́run dákun gbogbo ohun tá a sì tó fi ní gba gbogbo àwọn wàhálà wa lọ́wọ́ wa, Ọlọ́run dákun mọ́jà débẹ̀ o. Àánú rẹ̀ ló fi gbàjọsìn lọ́wọ́ yẹn, Ọlọ́run dákun gbà á lọ́wọ́ wa o. Ó já sọ láyé kìyàmà àtàwà àtàyàwá àwọn ọmọ wa àwọn òbí wa, Ọlọ́run kò síbẹ̀. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.